Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Sick gan. Kò ń ṣe old video, new video ni. Torí ọmọ yẹn, on the 15th of February ni wọ́n bí. So ó wá ní òkè ká tiẹ̀ wá sọ pé old video. Tó bá tiẹ̀ wá jẹ́ old video, kí ló ń post ẹ̀ fún? Kí nìdí tó fi ń post ẹ̀? Àwọn ọmọ tó gbé lọ kóòtù pé kọ́ wá ba tiẹ̀ jẹ́. Ṣé báwọn ọmọ náà ní ń bì?
Hello, Nabila. How are you? First of all, I forgot. I mean,
Ẹni tó bá tiẹ̀ wá tó wá jẹ́ old video, ó mì pé Ọ̀kanlọ́mọ stupid gan, ó stupid gan. Kí ló ń post old video fún? Kí ló fẹ́ achieve from that old video? À ń gbọ́.
I don't know. Maybe grandma mail is ó ti dé because wọ́n send message sí mi pé grandma mail tí wọ́n ti drop ẹ̀ lánàá. Tó bá bá grandma gbé, mo sọ fún pé grandma ló ní. Number two, there is a lot of things that is going on which you all know. Àfi tẹ́ bá fẹ́ parọ́, and I keep on telling you, don't lie. Say what you see.
Arábìnrin yìí ń sọ fún wọn. Ó ní bóun ṣe tọ́ wọn ní pé no matter what, nǹkan tó bá ń ṣẹlẹ̀, ó ní don't lie. Ọ̀kanlọ́mọ ti fi rọ́kọ̀ wọn. Torí èmi believe pé òun ló máa ní kọ́kọ́. Ó ní don't lie. Ó ní tó bá yẹ pé èmi náà ni ó ṣẹlẹ̀ sí, má bò mí o. Ó ní don't lie. Ṣá mọ̀ pé lẹ́yìn eléyìí, lẹ́yìn ọ̀rọ̀ yìí ni Ọ̀kanlọ́mọ kó wọn lọ tí wọ́n kọ petition ni wọ́n dẹ̀ ń parọ́ mọ́ arábìnrin yìí. Ah, ẹ ó manipulate wọn, kò jẹ́ kó wọn rí ìyá wọn, ó máa ń nà wọn, ó mú Aisha, ó la bàtà mọ́ lórí, ó mú Jacob, ó ṣe nǹkan báyìí fún gbogbo nǹkan tí wọ́n kọ nìyẹn, wọ́n kọ gbogbo ẹ̀ bám. Arábìnrin yìí ní no matter what, nǹkan tó bá tiẹ̀ ṣẹlẹ̀, ó ní ẹ má purọ́ o. Òun ló ń sọ fún wọn yìí o.
Exactly what you see. Don't let anybody, is either me or your father, to manipulate you. Remember, you pray five times a day. A day. Don't lie. Don't let your father or me jẹ́ kó kọsẹ̀ níwájú Ọlọ́run. Nǹkan tó bá rí, regardless is your father. N tó bá rí báyìí, you know what I train you for. Don't lie. Even at all I did something bad to you, you say it out. Nǹkan tí bá ṣe ní ká ẹ sọ. I got a message this morning. I was just crying that your father, wọ́n ní ẹ bẹ̀ mí, ẹ ṣe mẹ́ video call, ẹ ṣe kinní kan. I did not receive your
Arábìnrin yìí ń cry torí arábìnrin yìí ò mọ̀ pé wọ́n tún ní nǹkan míì tí wọ́n tún máa ṣe nígbà tó bá gbà pọ̀ àwọn ọmọ yẹn ń bẹ̀ ẹ́ pé I was just crying. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé arábìnrin yìí lọ sí court, kí ló máa ṣe? Á wò wé à àwọn ọmọ tí mo tọ́ abẹ́ àwọn ọmọ yìí náà kan ni wọ́n ń bẹ̀ mí níjọ́wọ́ ń bì. Ọ̀kan lọ́mọ wa kó wọn yá, ìwọ kọ ilé, ìwọ kọ ilé, ó dẹ̀ kọ gbogbo orúkọ wọn, date of birth wọn, gbogbo orúkọ wọn ló kọ sínú petition yẹn. Kò imagine bí Ọ̀kanlọ́mọ ṣe wà evil sí. Má gbọ́ lọ.
I did not receive your begging or pleading o until this morning, this moment mo ṣe rí.
Lọ send ẹ̀ sí mi pé daddy ẹyẹ sọ pé òun bẹ̀ mí. You all know what is going on in that house. Bàbá yín sọ, wọ́n máa bá yín, ó sọ fún yín lójú mi pé ká má bá mi sọ̀rọ̀, but ẹ bá ti rí bàbá yín, exchange tí bàbá
Ẹ wo bó ṣe wà evil sí. Nígbà tí ọ̀rọ̀ yóò tí ì jáde o, láàárín àwọn méjèèjì, tí nǹkan bá ṣẹlẹ̀, àwa máa lo ọmọ against wọn. Ìwọ ò tí ẹ̀ béèrè pé kí ló dé tó ń kọ́ ọmọ lọ, tó ń kọ́ ọmọ kúrò lọ́dọ̀ ọlọ́mọ. Ó mọ̀ pé ó ní plan ló fi ń kó wọn. Tó bá kó èlé kúrò níbí, tako fẹ́lẹ̀, á máa fi àwọn ọmọ yẹn manipulate obìnrin yẹn. Tó bá tún kó ìgbà tó tún kó kúrò lọ́dọ̀ Bọ́lá, tó kó fún Kúdí, ó ń fi àwọn ọmọ yẹn, ó fi ń manipulate Kúdí náà. Tọ́rọ̀ bá ti ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn méjèèjì, á wá máa lọ àwọn ọmọ yẹn pé, "Ah, ẹ má bá sọ̀rọ̀ o, ẹ má ṣe báyìí o, ẹ má gbọ́dọ̀."
Yóò bá síbẹ̀, you all, I'm not gonna lie, ẹ dá sí ọ̀rọ̀. You will all be playing with me. Àní ẹ̀dẹ̀ ṣẹ̀mí, obìnrin ni yín. From day one, ní ìgbà tí ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ ní tó tẹ́tí rí, you and Nobila, Aisha and Kofo, Molika, Neta ni Molika switch. You remember what you guys told me. Even you, your Nobila, you said you will not marry because of the experience. You just
Ọmọ yẹn ní ìkan náà, ọmọ yẹn wá ní à torí nǹkan tí bàbá òun, nǹkan tí wọ́n ń rí, kò ń ṣe nǹkan tí wọ́n ń rí nìkan o lára arábìnrin. Ṣá mọ̀ pé wọ́n ti ń rí bọ̀ níbi tí wọ́n ti ń bọ̀, wọ́n ti ń rí bọ̀ látọ̀dọ̀ ìyá tó bí wọn. Wọ́n rí ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n rí ńgbà tó dọ̀dọ̀ Bọ́lá pẹ̀lú bàbá wọn àti Bọ́lá. Ọ̀tọ̀ nìkan tó rí ńgbà tí wọ́n dọ́dọ̀ lọ́tọ̀dọ̀ Kúdí pẹ̀lú ìṣe wọn pẹ̀lú Kúdí. Ìkan náà àwọn ọmọ yẹn wá ní à ṣé nǹkan tí wọ́n ń pè ní marry ní pé èèyàn lọ́kọ? Ó wá ní òun ò ní lọ́kọ o. Ó ní kódà òun ò ní bímọ. Ọmọ yẹn consider pé ah, tí n bá tún bímọ, ṣé nǹkan tó ọjọ́ àwọn ọmọ mi á máa rí rè? Nǹkan tó jọ àwọn rí, ṣé nǹkan tó jọ àwọn ọmọ wọn náà á máa rí rèé? Má gbọ́ lọ.
Even baby gan, because a lot. Màá máa sọ fún yín pé ẹ irú èèyàn bí daddy yẹn, you all say no, you don't want that. Ẹ̀yin lẹ sọ fún mi pé don't be spending your money to daddy again.
Àwọn ọmọ tí Ọ̀kanlọ́mọ ní kó kọ́ pé she doesn't contribute, despite the fact that she doesn't contribute financially. And the same àwọn ọmọ náà ló ń sọ fún arábìnrin yìí pé kó má máa fún bàbá àwọn lówó, pé gigolo ni, pé kó má máa ràn án lọ́wọ́. Báwo ló ṣe máa máa fún bàbá àwọn lówó? Pé kó náwó ẹ̀ fúnra ẹ̀ náà, torí wọ́n ti rí àwọn ọmọ yẹn náà rí bó ṣe ń treat arábìnrin. Òun ló fi yẹ pé tó bá yẹ pé Ọ̀kanlọ́mọ treat ẹ̀ dáadáa ni, èyí tí Ọ̀kanlọ́mọ fi ń sọ pé ó yá Nàbílà, ìwọ náà bẹ̀bẹ̀ bẹ́ mummy yìí, ìwọ náà bẹ̀bẹ̀. Tó bá gbọ́ statement tó ń forgive daddy, èyí tó kéré jù ní forgive daddy ni. Àwa béèrè pé kí ni daddy yìí ṣe tí wọ́n fi ń forgive ẹ̀? Àgbọ̀.
Pé in this era, pé nobody, pé oh, your own money only. Nobila, Aisha, remember the word of God o. I'm not lying. Monica, I'm not lying. You all said that to me. Mommy, stop helping daddy. Stop giving daddy your money. Keep your money. Yes, you said so. I'm not gonna lie to you, Nobila.
And this is the same person tó jáde, ó ní à kò náwó kankan lè, ìwọ ń gbowó lọ́wọ́ ẹ̀. Àbí ìwọ náà kọ́ ló gba gold arábìnrin yìí tó lọ fi yáwó tó rówó san táwọn yẹn fi ta gold? Ó dẹ̀ ní kò ń contribute financially. Ó ní kò ń contribute financially. Ó dẹ̀ gba gold lọ́wọ́ ẹ̀ ńgbà tó nídìí owó. Àbí Tó bá rántí 2 years ago tí voice kan jáde tó ní pé ó ń gbowó òun ni ó gbé gold òun pé kò mọ̀. Ẹ rántí, ẹ rántí 2 years ago, ibí yìí náà láti play bọ́, nítorí pé nǹkan tó ń fẹ́ ọwọ́ ò tó, ó ní láti bàjẹ́, ó ní láti sọ̀rọ̀ ẹ̀ láì dáa, ó ní láti gbogbo nǹkan èyí tó ń ṣe yìí tún kéré. Ẹ rí i pé nǹkan míì tún sì máa ṣẹlẹ̀ tó yẹ pé Ọ̀kanlọ́mọ máa lọ sẹ́wọ̀n nítorí ẹ̀. Ẹ máa gbọ́, ẹ máa rí.
Be pure. Don't let anybody manipulate you. I'm not manipulating you. I'm glad you spoke out. You spoke the truth when your daddy called police. You remember when the police, when I was asking you, your daddy said you guys should be calling police.
Ṣẹ́rí Ọ̀kanlọ́mọ nǹkan ni ọkùnrin tá a kọ́ ṣe. Kódà ní UK, àwọn ọkùnrin náà máa ń ṣe é. Òun kọ́ ni ọkùnrin àkọ́kọ́ o tó yẹ pé wọ́n fẹ́ gba ọmọ lọ́wọ́ obìnrin míì. Ìmíì gan ó lè mọ ọmọ lọ síta, á máa ra nǹkan fún. Ọkùnrin míì gan ló máa lọ́ta lálọ́pọ̀lọpàá pé ìyàwó òun máa treat àwọn ọmọ òun. Ó ṣeé ṣe ká ti rẹ́ lòmíì tó wà níbi tó ti experience ẹ̀ rí. Ọkùnrin míì ló máa lọ́pọ̀lọpàá. Arábìnrin wa ní Ọ̀kanlọ́mọ ń sọ fún àwọn ọmọ ẹ̀ pé kí wọ́n pe ọlọ́pàá, kó lè mọ̀ pé ìdí tó fi ní kí wọ́n pe ọlọ́pàá ni pé ó ti ń wò ó pé kínní ó lè má possible. Ṣó rántí pé ìwé tó gbé wọlé náà, ẹ̀yìn ló lè gbé wọlé kó tó ní kó lọ mú ìyàwó ẹ̀ wá? Ó ti mọ̀ nǹkan tó fẹ́ ṣe, ó ti ń kùkù ṣé ẹ báwà yẹn, ó ti ń plan ẹ̀ lẹ̀. Ó wá pọlọ́pàá, ó ní káwọn máa sọ pé arábìnrin ó ń maltreat wọn. Èyí tó ṣe lọ́kọ̀tì, ó kàn lọ officially gbé yẹn lọ ni. Òun lárábìnrin yìí ń sọ níbí, má gbọ́ lọ.
You remember what you said? You said it doesn't even make sense. What is police will come and do in this house? You didn't do anything, mommy. You didn't do anything to us. Why would we will call police? You said so. Aisha now said, but it doesn't make sense. When the Baba Yinka call police, you and Aisha said, Daddy don't even know what he's talking about. Because killing police famous, what that dog? For what? You didn't do anything. You said so, and I called. You are not, but mo rí i pé Mọ́líkà kò ní làákàyè, ọ̀rọ̀ yẹn ò yé, ó follow step nǹkan tí bàbá yín sọ. But you and Aisha, you have wisdom. Gbogbo yẹn ẹ mọ nǹkan tí náà Mọ́líkà máa ń ṣe tó follow first step, tó máa ma lẹ̀mí lójú, tó máa ma tí máa ma bá sọ̀rọ̀, tó máa ma ní attitude.
Ṣé Mọ́líkà tó ń lẹ arábìnrin yìí lójú, òun ló dàgbà jù nínú wọn. Òun ní Ọ̀kanlọ́mọ ní ẹ ọmọ mi náà lè file fáwọn yòókù. Ó ní ẹ òun ní defender, ọmọ mi ló file, ló gbé lọ court. Ọmọ tí wọ́n file fún pé kó lè jẹ́ èèyàn, ọmọ tí arábìnrin yìí file fún pé kí wọn náà lè jẹ́ èèyàn, tá arábìnrin yìí bá dúró pé òun ò ní apply file fún social security number, ẹ mọ̀ pa á lè fọ́mọ yẹn. Ọmọ arábìnrin wa dúró pé, ah, Mọ́líkà ti ok, ó file fún ọmọ yẹn náà ló wá wò pé ẹni tó wò pé kó lè jẹ́ èèyàn, òun gbọ́dọ̀ bá tiẹ̀ jẹ́ ni. Ṣùgbọ́n ká ní pé arákùnrin arábìnrin yìí ni ó wò pé àwọn ò lè file fún òun, kọ́ lòun bí o. Ṣé mọ̀ pé lójú àwọn èèyàn á wò pé, ah, ẹ torí òun kọ́ ló bí, ìkàmà ni arábìnrin, kí ló wá ń fẹ́ bàbá wọn fún? Ó wá file fún ọmọ yẹn náà ló wá wò pé lóòótọ́ ó ṣe mí lóore o, pọ̀tẹ̀mí á ba tiẹ̀ jẹ́.
Òun ló ń rojọ́ ní ilé ẹjọ́ against arábìnrin yìí. Mọ́líkà yìí ló ń rojọ́, ọmọ tí wọ́n bí ní 2005. Òun ló ń rojọ́ against arábìnrin yìí tí wọ́n béèrè lọ́wọ́ ìgbà wo ló nà ẹ́, ó máa ń nà ẹ́. Ṣàmọ̀pá ọmọ yẹn náà ló kọ pé arábìnrin máa ń manipulate àwọn káwọn má rí ìyá wọn. Ìgbà wo ló nà ẹ́? Ó ní June last year, 2024. Summer ni àbí winter? Ó ní winter ni. Meanwhile, June tí arábìnrin yìí sọ, àmọ́ yóò arábìnrin yóò sí Nàìjíríà, kò sí l'Amẹ́ríkà o. Adájọ́ wá wò ó pé, ah, ọmọ kékeré yìí ni wọ́n ti kọ́ rán báyìí. Adájọ́ wá wò ó pé ṣó o mọ̀ pé, ṣé mọ̀ pé nǹkan kan wà tí àwọn èèyàn understand. Ọ̀kan lọmọ lè gbé Quran kó búra èké bó ṣe máa ń búra yẹn, kò ní mínì sí i. Ẹlòmíín lè gbé, kò ní mínì. Ṣùgbọ́n tó o bá délé ẹjọ́, tó o bá búra, tí wọ́n bá ní ìwọ lágbájá, Quran ló gbàgbọ́ àbí Báíbù? Tó bá ní Báíbù, ìwọ lágbájá, ọmọ lágbájá, mo jẹ́rìí pé nǹkan tí ń máa sọ nílé ẹjọ́ yìí òótọ́ ni, kò ní sí ọ̀rọ̀ míì ń bẹ̀ àfi òótọ́ ni. Ilé ẹjọ́ believe nǹkan tó o sọ. Tí ilé ẹjọ́ bá discover pé òun purọ́, nǹkan kan wà nínú law tí wọ́n ń pè ní perjury, pé òun swear under, òun purọ́ under oath, tàbí pé o purọ́ lẹ́yìn tó o ti swear under oath, criminal offence nìyẹn, lè lọ sẹ́wọ̀n nítorí ẹ̀. Adájọ́ wa ní ṣé ọmọ yẹn mọ̀ pé nǹkan tó ṣe yìí ó lè lọ sẹ́wọ̀n nítorí ẹ̀? Then nínú àwọn nǹkan tí ká ní arábìnrin fẹ́ ṣèkà fọmọ yẹn ni, tá mọ̀ pé adájọ́ ń kọ gbogbo ẹ̀ lẹ̀. Ká ní arábìnrin fẹ́ ṣèkà fún arábìnrin gan, lè sú ọmọ yẹn personally pé ó purọ́ mọ́ wọn under oath. Bọ̀ nǹkan tèmi kàn máa sọ fún arábìnrin, kó ṣàfilẹ̀ kókó ṣe ẹ̀ mọ́ ti daddy ẹ̀ kí wọ́n kó lọ. Torí bàbá wọn ti ń destroy wọn, ó ti ń kọ́ wọn pé bó ṣe ń parọ́ nì, ó ti ń kọ́ wọn ń kébékébé. Tí wọn náà bá wò wá rí pé ó ní kébékébé lọ ọ̀kan lọ́mọ. Ọkùnrin tó ń kọ́ ọmọ kúrò lọ́dọ̀ obìnrin, tó bá ti bẹ́lẹ̀ ìjà akọ kúrò, tó bá akọ eléyìí mọ́, tó bá bẹ́lẹ̀ ìjà akọ kúrò, ó mọ̀ pé ó ní kébékébé ni. Ṣé àwọn obìnrin yẹn kan sọ pé àwọn ò lè tọ́mọ ni? Kó wá wò ó, wá ń fi rọ́bà ayé wọn jẹ́. Lára nǹkan tá a mọ̀ sí, ó ti ń jẹ́ ká mọ̀ pé àwọn ọmọ òun náà, nǹkan tá a mọ̀ òun sí, ó ti ń transfer sára àwọn ọmọ òun. Ẹ rí pọ́kùnrin tó bá fẹ́ rú àwọn ọmọ yẹn, á try gan. À ń gbọ́.
The only time tí mo ń sọ fún pé má jẹ́ kí n bínú, tí n bá bínú, I will call police to come. Tó bá yẹ pé o jáde nínú inú mi, èmi ni mo bí ẹ, you are 18 years, I have the right to call police on you to take you out, kó lọ máa faṣẹ́, kó dẹ̀ dágbà léwò lè bá mi gbé. Mo ní yes, they do that in America. Tó bá ti pé 18 years, tó o bá gbọ́ràn sí ìyá àti bàbá ẹ lẹ́nu, wọ́n máa ní kó lọ wálé, kó lọ gbé ni. You are adult enough. Yes, I know I'm saying that to Monica. Except that I don't think I threaten you guys.